Aláboyún. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ oníṣẹ́ ló ń pọ́n o. Owó tó kọ́gbọ́n. Ẹ̀yin nìkan kọ́ ló máa kọ́kọ́ ní. Ìran obìnrin ló ní. Ẹ̀kú ìkẹ́, ẹ̀kú ìgẹ̀. Aláboyún. Àǹtí wa, àǹtí aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu kò lè sọ o. Èyí aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu ò lè sọ. Èyí ẹ kú ìrọ̀jú. Ìrọ̀jú aláboyún. Ohun a ò bá fẹ́ lólówó. Tálíkà láti kọ́ ọ́. Wọ́n ṣe ń gé lọ́wọ́ ló ń bọ̀rọ̀ ká, ó ń bọ̀rọ̀ ká. Kò mọ̀jú kò mọ́ra. Ẹ rọra máa fa wàhálà. Ohun ayọ̀ ló yẹ kéyìí jẹ́ o. Ó ti sọ di wàhálà o. Aláboyún díẹ̀ díẹ̀ ní. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan o. Òjò ẹ̀sìn tó ṣú. Aláboyún máa ma jẹ́ ọ̀rọ̀ o. Òjò ẹ̀sìn tó ṣú. Má má jẹ́ kó rọ̀ o. Ìran obìnrin lónìí.
Hello? Níbo? Mo ń bọ̀ nbẹ̀, mo ń bọ̀ nbẹ̀ sí. Mo ń bọ̀ nbẹ̀, mo ń bọ̀ nbẹ̀. All right. Ẹ ṣí gate yẹn fún mi, ṣí gate yẹn.
Ah, ọ̀gá, kí ló dé bolẹ́ láàárọ̀ kùtùkùtù?
Ó yá wèrè ni. Ṣí gate fún mi kò gẹ́rà kúrò àjú mi mẹ́.
Ah, ẹ má bínú o. Irú wàhálà ò lè bá ìtorí Ọlọ́run. Ọlọ́run ṣàánú o. Díẹ̀ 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 díẹ̀. Díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o. Díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o.
Aláboyún. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ oníṣẹ́ ló ń pọ́n o. Oníṣẹ́ ló ń pọ́n o.
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìtorí Ọlọ́run? Kí ló ń ṣẹlẹ̀?
Alára
Ibo lọ̀gá ń jí ọ láàárọ̀ kùtùkùtù?
kọ́gbọ́n.
Ó tó bọ́ta náà kò tẹ̀ sọ anything pé òkè báyìí ni mo ń lọ o. Ó kàn drive jáde báyìí. Ọlọ́run máa jẹ́ kó ga ẹ̀kọ́ lọ lásìdẹ̀ntì ọlọ́ba abíṣù nínú ilé yìí o. Tó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé. Bọ́ ó wá báwo mo sì fẹ́ wọlé báyìí torí Ọlọ́run?
Ẹkú ẹkú ìgẹ̀.
Báwo mo sì fẹ́ wọlé? Ọlọ́run. Ó dáa Ọlọ́run, dáríjì wa tó bá dàbí ẹ̀ṣẹ̀ o. Jọ̀ọ́ o, má ro tẹ̀ṣẹ̀ wa o Ọlọ́run.
Àǹtí wa, àǹtí aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu kò lè sọ o. Èyí aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu ò lè sọ. Èyí ẹ kú ìrọ̀jú. Ìrọ̀jú aláboyún. Ohun a ò bá fẹ́ lólówó. Tálíkà láti kọ́ ọ́. Wọ́n ṣe ń gé lọ́wọ́ ló ń bọ̀rọ̀ ká, ó ń bọ̀rọ̀ ká. Kò mọ̀jú kò mọ́ra. Ẹ rọra máa fa wàhálà. Ohun ayọ̀ ló yẹ kéyìí jẹ́ o. Ó ti sọ di wàhálà o. Aláboyún
Hello, Bísí.
Aláboyún
Bísí, gbogbo ibi tó sọ fún mi pé o ti rí ìyàwó mi, mo ti pa òpó yìí bẹ̀ mí rí i. Mo ti dé Grand View yẹn ṣe mi rí bẹ́ẹ̀, mo ti pòyì gbogbo street yẹn. Emmanuel Keshi àbí kí ló ń pè é, mo ti pòyì everywhere, mi rí i. Mo tún wọn Grand View yẹn báyìí, mo ti wọnú bẹ̀, mo béèrè everywhere, mo wọnú saloon tó níbẹ̀, mo wọ every supermarket kan wà mẹ́, mo tún wò wọ́n rí i. Wo, màá pè é, màá pè é.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Ẹ bọ́lẹ̀ náà. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀ sẹ́. Ah. Ẹ jọ̀ọ́, ṣe gbọ́.
Kí la tún fẹ́ ṣe?
I know you've tried. Ẹ jọ̀ọ́, ẹ má worry, a máa rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ibo ni mo tún fẹ́ wá sí? Ẹ́ ta ni mo fẹ́ pè?
You don't have to be depressed. Ẹ jọ̀ọ́. Sorry.
Ẹ bá mi get bread láti Shoprite.
What?
Bread.
Are you sick? Are you okay? Breakfast.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bọ̀dá mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Are you mad? Ebi ló máa pa ẹ́ kú. Wá ń bí, ṣé èmi ló náwó sí? Sórí ẹ dàrú ni. Orí pọ́ wà ní mọ́tò, orí nǹkan tí mò ń sọ, wọ́n èèyàn ronú òun bẹ̀rẹ̀ bread Shoprite. Idiot. Mo kú máa wo parí ẹ̀. Wà kí à ń dá ẹ̀.
Kẹ́ni kẹ́ni kẹ́ni. Ẹjọ́ sí òun kì í jẹun lórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ bí búrẹ́dì tó bọ́ sínú omi látànà. Gbogbo oúnjẹ tó bá jẹ kunu lẹ́yìn ló máa ń jẹ. Kò yẹ kí n rí ẹni tí ń ta mọ́ra tó ti délé bá olúwo orí nǹkan jẹ mọ́. Atúnikọ́ bá ara búrẹ́dì láti Shoprite, ó tún bínú. Egun ẹnìkan náà gbà lọ Ọ̀yọ́ ni. Ẹ wo bàbá, ẹ gbàgbára lẹ o, ẹ gbàgbára lẹ, gbé sánlẹ̀ o.
Jùmọ̀kẹ́.
Bọ̀dá mi, ṣé bí ìyàwó yìí ṣe sọ pé ẹ wá ni? Huh.
Jùmọ̀kẹ́.
Eh? Wow. Mo yìí tutọ́ sílé tó ń jẹ. Ah, ah, oh God. Ah.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́.
Síbẹ̀. Sorry. Ẹ kú lé mà.
Jùmọ̀kẹ́, what exactly is your problem? Eh? Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni. Sọ fún mi, ibo ló gbé oyún mi lọ? Kò ṣe fault ẹ. Tí o bá ń ṣe oyún mi tó wà nínú ẹ̀, ṣé èmi ẹ̀ máa wọ̀ ẹ́ kiri? You think I have that time?
What are Orí pọ̀ sick ṣá, you are a very useless man.
Ìwọ.
Yes, o useless. Tó o bá useless, o ní wá síwájú mi, wàá máa sọ fún mi pé òun wá mi kiri. Wàá rìn káàkiri gbogbo títì, wàá máa wá obìnrin kiri, wàá wá sí wàá máa sọ fún mi pé ìwọ ń wá èmi kiri, èmi ń gbóyún ọmọ ẹ. O ṣe gbé ikùn yìí kò gbé sínú kí wọn náà máa rù kiri kò mọ bó ṣe rí. Àtijọ́ tó ti fẹ́ mi sínú ilé yìí, kò sí nǹkan tí mo ṣe tó tẹ́ ẹ lọ́rùn. Àtijọ́ tó ti fún mi lóyún, gbogbo nǹkan tí bá ṣe báyìí, mi ò mọ̀ ṣe ni. Owó wá sí ìbàdàn sọ fún mi pé kí ni kan, you are miserable and I will leave you to enjoy your miserable life by yourself.
Èmi miserable life, Jùmọ̀kẹ́?
Kí ló fẹ́ ṣe? Ah, ó mà fẹ́ nà mí mà Nìkẹ́.
Mo wọ̀n ẹ o.
Kí ni?
Mo wọ̀n ẹ o.
Kò lè ṣe kọ́kọ́.
Alákòóbá ni ẹ.
Bẹ́ẹ̀ ni.
Alákòóbá useless woman ni ẹ. Ẹni tó fẹ́ rán sẹ́wọ̀n ló ń wá o lè mi bá mi lé wàá rí. Ọ̀rọ̀ ẹ sí mi ò ní bá mi.
Tètè nà mí o. Nà mí kó rí ọmọ ilé ìwọ̀ àgbàyà oníṣekúṣe òṣì, ó ń ṣe fine boy káàkiri gbogbo títì, wọ́n bó ṣe rí á lè máa ṣòṣì káàkiri gbogbo títì, àwa sí wa máa sọ fún mi pé kí ni lẹ́yìn tó rọ mí yó, ó lè ṣe kọ́kọ́ fún mi, kò bá fẹ́ nà mí kó wá nà mí.
Idiot. Tó fẹ́ ṣe yí.
Yé, mo gbé. Jọ̀ọ́ bá fẹsẹ̀ da ike tó mi nù lábẹ́ bẹ́ẹ̀dì o, àgbàyà. Má bínú pé mo bu ẹjọ́, wá bá mi mú tíṣù lórí dining. Jésù. Ah, ó dé tirẹ̀ mi ṣá mi lè rìn dé dining yẹn o.
Aláboyún, àǹtí wa, àǹtí aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu kò lè sọ o. Èyí rí
Jimmy.
aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan.
Kí ló tún dé o? Mi ì fẹ́ wàhálà o. Kí ló wá jí mi fún? Ṣé o ṣáà mọ̀ pé mò ń sùn?
Lè sọ
Jimmy, mi ò bá ẹ fa wàhálà, mo kàn fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
ẹkú ìrọ̀jú.
Would you sit up? Let's talk, please.
Kí la rí gbọ́?
Jimmy, mo fẹ́ bẹ̀ ẹ́ ni. I'm sorry for anything that I've done wrong to you. Whichever way I've treated you, anything tí ó bá wọ́n ti máa ṣe, mo fẹ́ kó dáríjì mi. Nítorí t'Ọlọ́run Ọba, nítorí ìfẹ́ tó wà láàrin wa. I want you to forgive me, please.
Ìyẹn ó dà, mo ti gbọ́. Ìwọ tí ìwọ náà ló máa ń fà, ìwọ ló máa ń fa gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀. Ìwọ tó yẹ kó máa tọ́jú mi, kó máa kẹ́ mi lójú, kó máa kẹ́ mi nímú, ìwọ wá ń dá gbogbo ẹ̀ sílẹ̀. Mo ti gbọ́. Ìwọ náà má bínú.
You know I love you, right? And I love my baby too.
I love you too.
You know, there's nothing that you want tí mi ní ṣe fún àtọmọ yìí. You're my life. Má bínú ṣùgbọ́n.
Mo ti gbọ́.
I'll do anything you want me to do for you. From now on.
Mo ti gbọ́.
Give me a kiss. Hmm? Look at this.
Aláboyún. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ oníṣe ló ń pọ́n o. Oníṣe ló ń pọ́n o. Alára mámọ́ bàjẹ́ bá kọ́gbọ́n.
Yeah.
Kò má tó kọ́gbọ́n.
Ah.
Ẹ̀yin nìkan kọ́ ló máa kọ́kọ́ ní. Ìran obìnrin ló ní.
Tí mi bá mi fọwọ́ rẹ̀.
Pẹ̀lẹ́, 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 sorry. Sorry, sorry.
Ó ti sá sí mi ìwà yìí sí báyìí báyìí.
Kí ni nǹkan náà?
Mi ìmọ̀ ọwọ́ mi rẹ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Èyí wà lẹ́ni kò sí nǹkan.
Ṣé ti lọ́lẹ̀?
Ojú rí ẹnu kò lè sọ.
Okay, sorry, sorry, sorry.
Aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan.
Pẹ̀lẹ́. Ṣé ti lọ́lẹ̀?
Ohun ojú rí ẹnu ò lè sọ. Èyí ẹkú ìrọ̀jú. Ìrọ̀jú aláboyún. Ohun a ò bá fẹ́ lólówó. Tálíkà láti kọ́ ọ́. Wọ́n ṣe ń gé lọ́wọ́ ló ń bọ̀rọ̀ ká.
Honey, I want bubble.
What? Then go get that. Are these dirty?
Mm-mm, my pants. Oh, my pants ńkọ́.
Tó bá yẹ wọ́n á ṣe fúnra ẹnu wardrobe.
Mo kó aṣọ èèyàn tí pants máa jábọ́ nìyẹn. Mm. Mm.
Ọ̀gá o. Ọ̀gá o.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ oníṣe ló ń pọ́n o. Alára mámọ́ bàjẹ́ wà kọ́gbọ́n. Ẹ̀yin nìkan kọ́ ló máa kọ́kọ́ ní. Ìran obìnrin ló ní. Ẹ̀kú ìkẹ́, ẹ̀kú ìgẹ̀. Aláboyún. Àǹtí wa, àǹtí aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu kò lè sọ. Èyí rí aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu ò lè sọ.
Hey, hey, hey.
Kí ni?
O rí pé mo tún lè ṣe ni.
Ẹ kí ló rọ̀ bínú pé òun bá mi tún lè ṣe? Wo fún mi.
Ọmọ sẹ̀nsẹ̀ ò sọ fún ẹ̀kọ́ ju nǹkan síbẹ̀ yẹn ni. Kò tó bàbá máa dà sí. Mo tún lè ṣe. Ṣọ́ọ̀ mi yẹ. Mo clear everywhere. Ó dẹ̀ níta ogun lẹ́lẹ̀ fún mi.
Bọ́dà mi, bọ́ọ̀ máa ń ṣe nìyẹn.
Ọ̀dẹ̀ parọ́ mọ́ mi, ó parọ́ mọ́ mi, ó parọ́ mọ́ mi.
Ó níta lulẹ̀.
Wo ẹlẹ́dàá mi á dá fún ẹ.
Ẹ ti rí bọ̀dá mi. Bọ̀dá mi, bọ̀dá mi, it's unfair o.
Ee, nǹkan tó bá mọ̀ má dà sí. Mo ti wọ̀n ni. Mo tún lè ṣe. Èèyàn wá síbẹ̀ ó dẹ̀ níta ogun lẹ́lẹ̀ fún mi. Is that normal?
Bọ̀dá mi ṣe fẹ́ gbọ́ tèmi. I'm your blood and I need to tell you the truth. Báwo obìnrin tó bá lóyún bọ́ọ̀ máa ń ṣe nìyẹn. Oríṣiríṣi ló máa ń ṣe o. Ẹlòmíì báyìí ara máa ń pọ̀. Èmi báyìí mo máa rìn káàkiri ni. Èmi ò tiẹ̀ fẹ́ rí yàn rárá. Ìgbà tí mo sì lóyún láìdé, kí ló ṣẹlẹ̀? Mo sì tó yẹ pé wọ́n lè da dusting powder sórí báyìí látòrí délẹ̀ tó máa dàbí olúbú tó máa white bí àwọn mascot yẹn. So kí la fẹ́ ṣe sí yẹn? So oríṣiríṣi.
So every 2 minutes ní tiẹ̀ yìí, òun máa kọ́ lóyún ni.
Mo ẹyin ṣe nìyẹn bọ̀dá mi. Ọlọ́run.
No, eléyìí ti ya wèrè.
The boys
Bóyá yìí wá ẹ, ó máa ṣe DNA test, kò mi ò sọ pé mo lóyún tó wà nú ẹ̀.
ẹ̀yin lẹ lóyún.
Èmi mo kí ni, ọmọ wèrè lè máa bì.
Like God forbid, ẹ stop ẹ, ẹ̀yin lẹ lóyún.
Idiot. Kò bóyá lítà ògbónú ilé. Òun ló máa kọ́ lóyún ni.
Ẹ má bínú.
Aláboyún.
Irú ayé wo lélẹ́yìí wọ́n lọ?
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ oníṣe ló ń pọ́n o.
Kí ni gbogbo eléyìí? What kind of woman is this?
Alára mámọ́ bàjẹ́
Wọ́n bí tí wọ́n ṣe kó gbogbo undies àti bra everything sílẹ̀ nínú bathroom. Irú ayé wo ni mo wá yìí?
ẹ̀yin nìkan kọ́ ló máa kọ́kọ́ ní. Ìran obìnrin ló ní. Ẹ̀kú ìkẹ́, ẹ̀kú ìgẹ̀. Aláboyún. Àǹtí wa, àǹtí aláboyún.
Máyọ̀kún. Máyọ̀kún.
Tèmi bá mi, ó ti fi ń pè mí. Ẹ́ kí ni tún ló ń sìn? Tó gbé ìdájọ́ fún mi lọ́bi iṣẹ́.
Máyọ̀kún.
Mo bọ̀.
Aláboyún èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu ò lè sọ. Èyí ẹkú ìrọ̀jú.
Tó ń ká mi lóhùn ni.
Come on now, mo fẹ́ wẹ̀ ni now. Mo ti wọ́n bathroom, mo ṣàrí pé mo ti fẹ́ late ibi iṣẹ́.
Mo ti fẹ́ lè tì iṣẹ́. Ṣé èmi ni mo ní pé kó pẹ́ jù ni? Ìjọba mi gbọ́ mi yẹn lórí dining.
Lórí dining table. Jùmọ̀bí, come on now. The dining table is only a step away from you. Kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀dà now?
Ṣéjọ́ mi ni, ṣé bí bébí ẹ ló fẹ́ mọ mi, mo dẹ̀ ní pé kó bá mi gbọ́ mi wá.
Ohun ayọ̀ ló yẹ kéyìí jẹ́ o. Ó ti sọ di wàhálà o. Aláboyún díẹ̀ díẹ̀ ní. Ìwọ̀ntúnwọ̀nsì
Ìyá o mọ̀ pé bí yàn ṣe gbé ọmọ sínú èèyàn máa weak ni. Ní títọ́.
Jẹ́ ọ̀rọ̀ o. Òjò ẹ̀sìn tó ṣú.
Ó dẹ̀ jọ wà náà.
Má má jẹ́ kó rọ̀ o.
Wọ́n bá mi ṣe nǹkan.
Ìran obìnrin lónìí.
TV yìí ti sún mi, ò dẹ̀ bá mi pa. Ti sún mi, mi ì fẹ́ wò mọ́, mi ò wo TV mọ́.
The remote control is right next to you.
Mi ì wò mọ́.
Tó ń ṣe ẹ̀tẹ́. Ó pẹ́ bóyá ó máa tẹ́ o. Aláboyún tẹ́lẹ̀ jẹ́jẹ́. Ẹ rọra ṣe. Ìṣìgìdì tó ń ṣe ẹ̀tẹ́. Ó pẹ́ bóyá a ó máa tẹ́. Aláboyún tẹ́lẹ̀ jẹ́jẹ́. Ẹ rọra ṣe. Aláboyún. Olúwa sọ ẹ́ láyọ̀.
Hey, babe.
Ah, darling, kí ló dé?
Mo gbàgbé flash drive, it's okay.
Oh, dẹ̀ wá. Ah, ah, Sister Ronke.
Okay.
Alright, jókòó. No, I dẹ̀. Ìjọba mi mú extra phone mi wá tó bá ń bọ̀. Please, mo fi sórí table nílé. Mo wà. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ojú ló ń fresh yìí.
Ẹ ṣe, ẹ̀yin náà look good o. Kí ni ká fi ṣe yín lálejò?
Oh, well, okay.
Ẹ ṣe ń bọ̀ ní now, ẹ̀yin lálejò wa, at least ẹ máa jẹ nǹkan ọ̀kẹ́ mọ nǹkan.
Oh, no, ẹ má worry.
Okay, mo insist pé mo fẹ́ kẹ́ mọ nǹkan.
Okay.
At least.
Water is fine.
Omi wà nínú fridge lẹ́yìn yín bẹ́ẹ̀ ni. So ẹ lè lọ síbẹ̀ kẹ́ help ara yín. It's very cold.
Fridge.
Ẹ fridge wa wà ń bẹ̀ yẹn, so ẹ lè mú omi tó bá wù yín. Ọmọ kan ti sọ fún wọn lọ́sípítù pé kí wọ́n máa stress ara, kí wọ́n máa rìn jù and all that.
Mo understand.
So torí ẹ̀ ni mo ṣe feel pé.
Ẹ má worry, mo wà okay.
Kí ni nǹkan tó máa ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́?
Kí ni mo tún ṣe ń sìn? Kí ló tún ṣẹlẹ̀?
Kó lọ mú omi inú fridge fúnra ẹ̀.
Ṣé mo pọ́ tún ti ń gbé ìṣe ilé, o ti ń gbé dẹ́ta o? O ti ń gbé ìṣe ilé dẹ́ta, mi ò fẹ́ wàhálà o. Kí ló tún ṣẹlẹ̀ báyìí sìn? Ìjọba ń gbé fóònù mi.
Get out. Jẹ́ ká lọ. Kó lọ mú omi inú fridge fúnra ẹ̀.
Madam, ẹ take care.
It's okay.
Ìṣe ilé náà ló máa ń bá wọn dẹ́ta.
O ní wà mọ́.
Ṣebí wọ́n kó wa tiẹ̀ sápò ni. Àgbàyà òṣì. Kí ló wà nínú ẹ̀? Èèyàn dé, ó fẹ́ mọmi, bọ́ sí fridge, kó gbómi, kó mu omi. Ó lè mú omi lòun ẹ̀yin méjèèjì mú. Kẹ́ bá lọ sọ́fíìsì yín, kẹ́ lọ sẹ́nu dé gọ́tà kẹ́ máa mú. Àtúnṣe wọn lóore pé kọ́ mú omi ọtún náà ó tún ní. Ó ìráyè.
Ìdí tí mo fi pè é pé kó wá rí mi nítorí Júmi ni.
Okay, sir.
Ó rántí contract mo sọ fún ẹ pé mo lé ní January ní Port Harcourt.
Ẹ bẹ́ẹ̀ ni sir, mo rántí.
Wọ́n ti pè mí lánàá.
Yes!
So mo ní láti lọ, yeah, mo ní láti lọ defend ẹ.
Bàbá o.
So that gives me a concern because màá láti fi Júmi lẹ̀ nìyẹn. Mi dẹ̀ lè dá fi sílẹ̀ nulẹ̀.
Yeah.
You get ọmọ condition tó wà. So mo ń wo bóyá ó lè wá sọ́dọ̀ yín while I'm gone so she could be under your care.
Sir? Ẹ fẹ́ kán máa wá kí wa kán lè máa padà sílé.
No, wọ́n move kó move wá sọ́dọ̀ ẹ̀ while I'm gone. Mi ì lè fóònù nìkan lẹ́nu lé yìí.
Ẹ bọ̀dá mi, ṣé wọ́n máa like ọ̀dọ̀ wa ṣá?
Ah, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Júmi fẹ́ like ìwọ àbúrò mi gan jèmi tí mo jókòó ẹ̀ lọ. You know that.
Kò sí wàhálà bọ̀dá mi, máa tọ́jú wọn ju bẹ́ẹ̀ ṣe expect lọ.
So tó bá dé, màá bóun náà sọ̀rọ̀ kí n jẹ́ kó mọ̀ nípa to discuss it, and then I'm pretty sure she's gonna be fine with it as well.
Bọ̀dá mi, congratulations. Kí la wá máa fi wẹ̀ báyìí?
Ah, jẹ́ kí n tiẹ̀ lọ kí n dé ná.
Dá mi. Ẹni tó ń gbéyàwó bọ̀ wá ká tó ń garùn ún lọ́rọ̀ ẹ̀.
No problem.
So tó bá dé, màá bá a sọ.
Aláboyún. Àǹtí wa, àǹtí aláboyún. Èyí.
Uncle TJ. Wọn ò ní dáyàn lóhùn sìn, tó bá yá máa léèyàn rìn kiri, èèyàn ti jókòó sínú ilé sìn, wọ́n á tún pè wọ́n, wọn ò ní dáhùn. Uncle TJ. Gbogbo làbúrò máa pé uncle mọ́. Bábùrò ọkọ mi ni.
Sister, oh, sitting room is not anymore.
Brother,
Ṣé wàá okay?
mo wà.
Ẹ tún so? No, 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 this is not right now. Ẹ wo bẹ́ẹ̀ ṣe jẹun bí ọmọ kékeré sílẹ̀ ńlẹ̀, ẹ tún so wọnú oúnjẹ yín gbogbo ẹ tún. Oh no, damn, this is highly disgusting.
Kí ni nǹkan tí mo ṣe tó wrong nsìn? Ṣé nítorí ẹ̀ mo ṣe pè yín wá síbí báyìí? Ṣé wrong fún mi pé mò ń jẹun, mo tún ti ń jẹun bí ẹyẹ lẹ́ ń sọ fún mi yẹn o? Téèyàn bá jẹun, ẹ máa níyàn ò jẹun. Téèyàn bá jókòó, ẹ máa níyàn ò jókòó dáadáa. Mo jókòó lé, kí ló mo tún ṣe nínú ilé? Ṣé mo sì ní yín lára ni? Ọtún mo torí ẹ̀ pè yín wá bíbáyìí kọ́ nìyẹn o.
Kí lẹ pè mí wá fún?
Ẹ mo fẹ́ sọ fún yín ni pé mo máa ní ìkẹ́ bá mi fọ aṣọ mi.
Ta ni?
Ẹ̀yin, ṣé ẹ lè bá mi fọ aṣọ ni?
Kémi bá yín fọ aṣọ, èmi?
Ṣé bí nǹkan tọkọ mi máa ṣe normally ni? Ó dẹ̀ ti sọ fún mi pé òun fà mí lé yín lọ́wọ́, pé nǹkan tí bá ti fẹ́ kí n béèrè lọ́wọ́ yín pé máa ṣe fún mi, because normally ọkọ mi ló máa help mi láti ṣe gbogbo nǹkan tí mò ń sọ pé kẹ́ bá mi ṣe.
Okay, all right, that's fine. Láìdé! Láìdé!
No, no, no.
Ìyẹn máa kàyàn lóhùn nìyẹn.
Hello.
Eh?
Mi ò fẹ́ o, ẹ má pe lady yẹn wá síbí bá. I don't like her. In fact, I don't even want her to touch my things, not to talk of my clothes. Ah, ó ti rude jù mí ìdẹ́lẹ̀ wá aláwọ̀ ẹni ọmọ kékeré kan tó jẹ́ àbúrò ọkọ mi lọ́hùn lọ́hùn kó máa sọ̀rọ̀ sí mi. I won't take it. Kí ọkọ máa wá stress mi, kó yú lọ yọ lára mi. I don't want it. I don't want to stress myself, please.
That's all right. Mo ti gbọ́. Ó ti wà okay, but I need to tell you the truth. Ẹ wo bẹ́ẹ̀ ṣe jẹun sí gbogbo orí bíbá yamayama láì ṣe baby. Baby gan gbọ́dọ̀ ṣe báyìí. Ẹ tún so mọ́nú oúnjẹ rẹ̀ wà comfortable with this kind of situation. And now, a fine girl now, you are an adult, you need to change, ma. Ah, ẹ fine, ẹ kàn máa jẹ nǹkan só para yín ṣe.
Bóyá ẹ̀gbọ́n ẹ̀ náà kọ́ ló kó bá mi.
Níbo ló wá kaṣọ tó lóhùn tó gbèsè? No. Damn. Ah, ṣé lè di ìyá wèrè ni? Pátá ló sókè tó ní kí n máa fọ̀. She must be mad. Olóhùn yé. Ẹ madam, mo ti lọ sínú bedroom yẹn, mi rí ẹni aṣọ kankan bẹ́ẹ̀ náà. I only saw your panties, they soak.
Ẹ ṣé pant náà kì í ṣaṣọ, ṣe báṣọ lọ́ fi ṣe kò ṣáà ń ṣe rìn.
What? Kí n fọ pant yín? Ah no. That's not, báwo ló ṣe sound létí yín kémi máa fọ kí n fọ pátá ẹ̀yìn pátá tẹ̀ ti lò.
Ṣe bí nígbà tọkọ mi ń lọ, ẹ ó sọ pé anything tí òun bá ń ṣe o, kì í máa bí yín kí ẹ máa ṣe fún mi o. Òun ló yẹ kó ṣe normally, so this thing automatically ẹ̀yin náà lè máa ṣe.
Aunty, I cannot. Tí yóò bá tẹ̀ fẹ́ fọ pant, ó máa jẹ́ pant ẹni tó ti ẹ̀ jẹ́ pé gbogbo nǹkan á ti ah no, mi lè fọ pant yín o.
Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀, bóyá kí n pè é kí n explain fún pé ẹ sọ pé ẹ ní lè ṣe àwọn nǹkan tí.
It's okay, it's okay. Ẹ dúró now, ẹ dúró, eré mò ń ṣe, ẹ dúró.
Kí n má pè mọ́.
Má fọ, kò sí wàhálà. Ẹ tún fẹ́ fọ anything because mo notice pé bedspread yẹn ti dọ̀tí. Ṣé mo lè fọ yẹn náà mọ́?
Tó bá ti wù yín.
Then báwo ni omi inú tank kan, ṣé mo lè change ẹ̀ ká refill kẹ́ lè rí wẹ̀, àbí kí n tan TV kí n gbé gen wá sínú bí kí everything lè perfect?
Ẹ̀yin nìkan kọ́ ló máa kọ́kọ́ ní. Ìran obìnrin ló ní.
Ọlọ́run ṣáà má jẹ́ ká larí mọ́ọ̀gì.
Ẹ̀kú ìkẹ́, ẹ̀kú ìgẹ̀.
Ẹ tí mọ̀ nǹkan kan.
Aláboyún. Aláboyún.
La pè. Irú kí leléyìí sìn tó bá máa léèyàn rìn kiri. Tó bá yẹ máa léèyàn rìn kiri. Ẹni pa mí o. Ta ni wọlé? Ẹ náà wọlé jáde.
Ẹ wẹ̀ ni.
Ìwẹ̀ náà mò ń wẹ̀ yìí tí wẹ̀.
Aṣọ àtomi lẹ fi ń nura.
Ẹ kí ló ràn gbọ́n ẹ̀yin ò lọ lóyìnbó rí ni ẹ mọ báwọn òyìnbó ṣe máa ń wẹ̀ ni. Nǹkan táwọn òyìnbó máa ń lò rèé. Ṣé fẹ́ kí lọ máa rọ́ mi lórí kí gìrì lọ mọ́ ọmọ ń kù mi? Ah, mo sọ́ọ̀rì, èmi ò lè ṣe yẹn o. Bí mo ṣe máa ń wẹ̀ ìwẹ̀ mi lélẹ̀. Ó dẹ̀ pay mi.
Kí mi ò rí rẹ́ẹ̀rí, ṣé kí n bá yín mọ́ṣẹ́?
Mi ò ní ìdẹ̀. Jẹ́ kí ní gbogbo ẹ̀yìn ẹsẹ̀ mi báyìí á ti máa funfun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo inú ibẹ̀ yẹn. Ẹ̀yẹ máa bá mi rí pants tí mo lè wọ̀.
Gbogbo pátá tó wà ń ba ìdọ̀tí o.
Bí ẹ máa kún ọ̀ràn tí bá mi fọ̀ kó tó dì mọ́ ẹrù ni. Ẹ ṣáà bá mi wá ẹyọ kan tí mo lè wọ̀ ńbẹ̀.
Ẹ gbà, ẹ gbà.
Èmi náà mo wọ̀ tẹ́lẹ̀, mo sì lè wọ̀.
Ẹ rọra. Pátá yìí ti dọ̀tí, ẹ má wọ̀ ọ́.
Ẹ mójú ẹ fún gbójú kúrò níbi ìgbà tó ṣe pé mo fẹ́ lọ ṣídìí wọ̀nyàn. Ẹ kúrò.
Ẹ mọ́ ń bọ̀, ṣẹ gbọ́.
Ó ti gbọ́, ẹ bá mi tilẹ̀kùn o. Uncle TJ. Ẹ ló máa ní èèyàn parí. Uncle TJ. Owó ló ń kú gbọ̀n sef. Ah, ó máa súnyàn. Kí bá dẹ̀ ní kí n pe ìyẹn sí wọn máa ṣe bí ẹni tájá bù jẹ ni. Sista Láìdé. Mo mọ̀ pé ó máa gbọ́ o, á gbọ́ kò ní dáhùn. Kó tó ṣe dúdú náà ni. Sista Láìdé. A máa kà ó, bó bá sì pé mẹ́ta kò ń dáhùn, kò ń dáhùn. Á bá mi bí báyìí. Sista Láìdé o!
Kí ló dé tẹ́ ń pariwo orúkọ mi báyìí?
Ṣé ń bínú ni? Àṣà níjà ti tẹ́lẹ̀.
Mo ń gbọ́ èmi rẹ̀.
Ẹni tó bá wọlé tó bá rí wa bá ṣe ń ṣe yìí, tó bá especially ẹ̀yin tó bá rí ojú yìí ń sìn, á fi pé bóyá èmi àti yín níjà ti tẹ́lẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé kò dẹ̀ da kí èèyàn tó bá fàyìn kó máa le jújù, ó máa tètè máa darúgbó ni.
Ẹ ṣé mo wá bá yín jà ní ẹ pè mí sí mo ti dá yín nù, kí lẹ fẹ́?
Mo gbọ́ tẹ̀yìn àti ẹ̀gbọ́n yín tẹ́jọ́ ń sọ̀rọ̀ owó kan láàárọ̀ yìí. Bóyá kẹ́ send account number yín kí bá yín transfer owó síbẹ̀. Ẹ mọ̀ pé mi àti yín close gan tẹ́lẹ̀ kó tó di pé mo di báyìí.
Ẹ má worry.
No, ẹ send ẹ, máa send owó sí mi, máa bá yín transfer owó tẹ́lẹ̀ pẹ́ fẹ́.
Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn?
And then mo máa need kí ẹ bá mi ra nǹkan níta. Ṣe mọ̀ pé kò dáa kí aláboyún máa rìn lálẹ́ kí nǹkan burúkú má lọ affect baby, kí wọ́n má lọ bí baby tí ó máa jẹ́ half èèyàn half ẹranko. Torí ẹ̀ mo ṣe ní pé kí n pè yín bóyá ẹ máa bá mi rà. Ẹ mọ nǹkan tí mo máa ń rà lálẹ́.
Mo mọ̀ pé torí ẹ̀ lẹ ṣe pè mí. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ àkáǹtì nàgbà yín nìdó torí pé fẹ́ rán mi iṣẹ́ lẹ ṣe pè mí. Ẹ̀mí ló la máa lọ tèmi.
Èmi náà mọ̀ pé ilẹ̀ tí ṣú mi fẹ́ disturb yín lóru náà ni. So gbogbo ohun nǹkan tí mo máa ń rà lójoojúmọ́ yẹn mi mo kó gbogbo ẹ̀ pọ̀, so ẹ máa bá mi rà ní ẹ̀ẹ̀kan.
Tó bá ju ẹyọ kan lọ, tó ju nǹkan ẹyọ kan lọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Wèrè kan ṣo tó wà láàrin wọn náà nílé. Bó ṣe ń ṣe.
Má dé gákẹ́ o.
Mo sọ fún wọn pé mi gbà mí tó fún mi lámàlà jẹ látàrí ní ìyẹn ló máa yọ mí ní ẹbí tí parí padà sí yìí. Wọ́n yọ ń sàmá ní mo wáṣọ. Ikú àwọn ọmọ ìrà bẹ́ẹ̀ tó sì kiri. Ebi fọwọ́ mi o. Èmi Indomie lọmọ kékeré máa ń jẹ. Bí a ti fọwọ́ mi ní Indomie.
Báwo ni?
Fine.
Kí ló ṣe ẹ́, kí ló ṣe ẹ́ tó fojú ro báyìí?
Ó ti sú mi. Wàhálà àti Jùmọ̀kẹ́ yìí ti pọ̀ jù. Kí ló dé? Ewu àtàwọ̀. Mo lọ mo ń bọ̀ ni. Ó ti sú mi.
Mo understand. Sórí àǹtí Jùmọ̀kẹ́ tó ń wò yẹn, wọ́n nice gan. Iye gidi ni wọ́n ṣe yẹn yamayama o. Honestly, okay, bọ́n ṣe wà yẹn, ṣé wọn kì í yáwó?
Ẹni mo kó nice. Ó tó náà máa fún mi lówó. Ṣé owó tó ń fún mi tí máa ṣiṣẹ́ ní bank mo lè gbá rẹ̀, ṣùgbọ́n wàhálà yẹn pọ̀. Ah, ẹ̀jẹ̀ orí mi máa wọ́ sí tẹ̀sẹ̀ ń gbà mí.
Ó ní owó tó ń fún ẹ tó bá ṣiṣẹ́ ní bank, o ò lè gbàrú ẹ̀, ìyẹn náà ló máa rò. Tábà torí iṣu jẹpo, a máa torí epo jẹṣu. Ṣó ti yẹ? Jọ torí Ọlọ́run, just go and do it.
Bí a máa bọ̀ látàárọ̀.
Ó ṣe, ó ṣe gan.
Gbogbo àwọn tí.
Má bínú. Hey! Tèmi ò ti dọ́kọ délé dálé mọ́ báyìí. This lady is so lazy, very dirty. Damn!
Èmi náà mọ̀ pé bẹ́ẹ̀ tí ń rí. Ẹgbẹ́ náà fẹ́ máa dáná nílé rẹ̀. Kò sí wàhálà. Gbogbo ìgbàlẹ̀ tí wọ́n dáná. Èmi àti yín ilé. Tí ní ẹ burú o. Wọ́n léèyàn ń ṣèkà. Ẹ̀yin, mo máa ṣó yín. Gbogbo ẹ̀ ni máa ṣe fún yín. Tẹ́ bá ṣàlè, tẹ́ bá lè dáná, ẹ̀ ṣàlè gbálẹ̀. Gbogbo ẹ̀ ni máa fi hàn yín lénìí. Torí pé mo lóyún mi dẹ̀ ní wá lè jẹun. Màá ní ọlọ́pọ̀ wọn ní ká lára. Gbogbo ẹ̀ ni máa ṣe fún yín. Ẹ̀ tí mọ̀ nǹkan kan.
Màá jẹ eléyìí, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Báyọ̀ wọn ní káláboyún kó má mú kinní kan, kó má jẹ kinní kan. Ẹ fún mi lóúnjẹ tí ẹ̀pọ̀ ara mi, ẹ̀yin náà fa bọ́. Wọ́n fìyà jẹ mí. Èmi náà ṣe tèmi. Nígbà pé kò dáa ni. Wọ́n kọ́ bá wọn mú gáàsì wọn, màá bá wọn síbẹ̀. Nǹkan rù màmá lọ ilé ọkọ mi. Ẹnu ọkọ mi wà lẹ́sìn ṣùgbọ́n máa sábà mi ra pizza. Oúnjẹ yóò fẹ́ wù mí jẹ mọ́. Kò dẹ̀ fẹ́ wù mí jẹ mọ́. Bí ẹ kí n pè pé kó bá mi ra pizza wá. Mi ò jẹ lè mọ́ o. Ẹ̀yin, ẹ rò pé ní wèrè ni. Mo máa ṣó yín lálẹ́ yìí, ó di èmi àti yín. Adúrú mi kí n wà nílé yìí kó má fún mi lóúnjẹ. Kò sọ̀rọ̀ o. Ẹ̀yin náà ṣáà rí lẹ́gbàá. Ó di èmi àti yín lálẹ́ yìí.
Kí nìyẹn? Ẹ jókòó, ẹ jókòó. Ha, ẹ jókòó. Kí nìyẹn?
Ebi pa mí o. Ebi, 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 ee.
Ah! Kí lẹ fẹ́ jẹ?
Bọ̀lì àtẹ̀pá ni o.
But what?
Kí ni bọ́t?
Kò sí bọ́ọ̀lì o. Ẹ wo èmi, so ok, n tẹ́ ẹ sọ fún mi ní pé kékeré mi drive out kí lọ máa wá plantain. Ṣé àwọn òkú ló fẹ́ ta? Àwọn òkú wa ti tajà tán ẹ ní 3 a.m.
Mo ní ebi pa mí, ọmọ mi máa jẹun, ẹ sọ fún mi pé 3 a.m. Kí ló kó aago pẹ̀lú ebi? Ẹ mọ bó ṣe ń ṣe olóyún ni.
Ẹ wo, mi ò mọ̀, mi ò dẹ̀ fẹ́ mọ̀, mi ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ń ṣe olóyún mọ́. Kí ló dé? Ah, bọ̀lì àtẹ̀pà lóru. Ṣé ìlẹ̀ máa kọ́kọ́ lóyún ni? Kí ló dé? Ah, kí ló ṣe olóyún báwo? Kí ló dé? Wàhálà yẹn ti rọrọ̀ jù.
Nǹkan tẹ́mi fẹ́ jẹ nìyẹn o.
Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yẹn, sọ fún bébì, Indomie wà lé, tó ti yé yín, gàrí wà lé, ẹ̀bà wà lé, ọbẹ̀ wà lé, iṣu wà. Ah, ẹ pè wọ́n.
Ṣé kí n pẹ́ gbọ́ yín? Kí pé?
Ẹ pè gbọ́n mi. Kí ló sọ? Ẹ pè wọ́n. Ẹ wo, ẹ gbọ́dọ̀ pè wọ́n lé nìkan. Kí ló dé? Ẹ pè wọ́n.
Kí ni màá jẹ? Ebi pa mí, ebi pa mí o.
Ẹ pè gbọ́n, ẹ pè gbọ́n, mi ò lè wá bọ́ọ̀lì kiri lóru. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jẹ́ ká jọ jókòó ká ro nǹkan tí mo fẹ́ jẹ. Ẹ fún mi 30 minutes láti fi rò.
Màá jókòó, ẹ rò kó jẹ́ 40 minutes. Kó jẹ́ màá jókòó, ẹ jẹ́ ká jọ rò ká rò pa.
Ẹ jókòó dáadáa ká jọ jókòó síbí.
Ẹ pè gbọ́n gan, ẹ pè wọ́n. Kí ló dé? Ah, bọ́ọ̀lì àtẹ̀pà lóru, mi ò gbọ́dọ̀, ẹ fẹ́ pa mí ni.
Rí sí irú àsóúnjẹ ìranù fún olóòrùn báyìí. Ẹ́ àsóúnjẹ ìranù fún màmá bàbá oúnjẹ lóru láì ṣe mèrè láì sọ̀rọ̀. Ẹ́ èmèrè kí n tiẹ̀ fi poison sí, kí n tiẹ̀ pàdánù. Tó yẹ pé mo ti lè rí poison tó yẹ pé ó lè pa kó save ọmọ ọnú ẹ̀ ní mi bá lò fún useless èmèrè olójú funfun àjẹ white witch ọgbàǹjẹ.
Madam, ẹ pẹ̀lẹ́ mà. Ṣé everything wà okay?
Mo wà alright, doctor.
Ṣé kò sí káàkiri fún antenatal?
Kò sí nǹkan kan. Àbí ìfẹ́ ṣáà ti wá mi rí. Ìṣe pé nǹkan kan náà wà lọ títí, but ẹ mọ̀ pé ilé family ọkọ mi ni mo wà yìí. Ìwọ̀nba ìrìn ni mo lè rìn. Mi náà ò ní fẹ́ bọ́ síta ń sìn kí n máa dágbére antenatal, antenatal all the time. Kó má bẹ̀rẹ̀ sí máa rorò kúrò pé àbúkọ̀ ń fi hospital kẹ́wọ́ ni àbí nǹkan kan. Òun ni mo ṣe decide pé ó better kí kúkú rọra jókòó mi sí ìbàyìí ká jọ máa wora wa lójú, kó má dàbí ẹni pé mo ní àwọn ìrìn kan lẹ́sẹ̀ tí ìtọ́kọ mi ò tiẹ̀ wá sí nílé. Ẹ mọ̀, àwọn ni wọ́n wà ní care mi, nǹkan tí mo ṣe, mo wà ní care wọn. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, tó torí ẹ̀ ni mo ṣe wà níbí báyìí.
Madam, kì í ṣe nǹkan tó dáa o. Nítorí pé ẹ ní ìgbà tí máa ṣe exercise, kẹ máa rìn kiri, kẹ máa lọ, kẹ máa bọ̀. So that tó bá wá fi di ọjọ́ ìkúnlẹ̀ yín, ó máa wà more easier fún yín láti tètè deliver. Bẹ́ẹ̀ ni, yes, ẹ ní láti ṣe exercise, kẹ máa ṣe nǹkan, kẹ máa jáde, kẹ máa rìn.
Exercise.
Tó tẹ̀ jẹ́ pé kẹ́ máa jí láàárọ̀, kẹ́ máa kọ́kọ́ jog díẹ̀ díẹ̀ ni, ó máa help yín.
Máa tún máa torí bòrùn at this stage. Okay, but mo lè bí pé kí n máa rìn exercise ten sọ sí pé bí pé kí n máa rìn long distance, kí ṣáà máa rìn ṣáá, kí n máa rìn, ó máa help me.
Exactly. Ó máa help yín.
Lẹ́yìn yẹn kò ń ṣe pé bóyá nǹkan tó wà stressful.
No, no, no. Ṣe wọn pé time ti tó already? Ó ti súnmọ́, so ẹ jọ̀ọ́.
Okay. So antenatal tó yẹ kémi wá gbà lọ hospital, òun lẹ ti wá sọ fún mi nílé ìsìn pé ah, thank you very much.
Aláboyún. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ oníṣe ló ń pọ́n o.
Uncle TJ! Uncle TJ! Uncle TJ! Uncle TJ!
Yes, Sister Joe.
Ẹ wọ, ẹ bá mi ṣí géètì.
Níbo ló dà?
Ṣé lè bá mi ṣí géètì ni?
Inú ẹ̀ wò náà, mi kàn lè aláwọ̀ yín kẹ́ máa rìn káàkiri nínú estate báyìí. It's not done. Eh? And state tẹ wà yìí kò dá náà.
Ẹ ṣé, mo fẹ́ stroll.
Ẹ fẹ́ stroll. State tẹ wà yìí ò dáa pé kẹ́ máa kàn lè jáde káàkiri báyẹn. Ẹ tún lè fẹ́ stroll. Báwo lẹ ṣe fẹ́ stroll? Ibi tó bá, okay, let me take you in my car and move around. Ìyẹn sì wà okay. Ṣàbà. Ok, ẹ wò ní ìsìn bẹ́ẹ̀ ṣe tutọ́ yẹn. Ṣé bí ẹ máa tutọ́ káàkiri láàárín estate ni? Tó bá lọ tètò yín mọ́lẹ̀ tó náà fún dùn yín kan, tèmi ló máa dì náà.
Báwo ló ṣe kàn yín bí ẹjọ́ ẹ bá mi ṣílẹ̀kùn?
Ewu ẹ má kú bá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n ẹ wọnú mọ́tò kí n gbé yín káàkiri, ẹ jọ̀ọ́.
Ṣé ní ṣí géètì fún mi ni? Àbí kí ló dé gan? Ṣé ọkọ mi mú mi wá síbà láti wá wà ní cage ni?
Mo ti wá, máa ṣe fún un.
Ah, please open the gate.
Ìgbà wo lẹ wá máa dé báyìí?
Kò kàn yín.
Okay. Uncle TJ, Uncle TJ, jẹ́ Uncle TJ, jẹ́ mi ò ní jẹ gbèsè báyìí, jẹ́ mi ò ti jẹ gbèsè báyìí. Eh? Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ woman yìí báyìí náà? This lady is highly disgusting. Kí ló mọ̀ tó ń lọ báyẹn? Eh? Olóòmọ máa jẹ́ ń dáràn.
Sí ní gbogbo nǹkan o. Òjò ẹ̀sìn tó ṣú, aláboyún máa ma jẹ́ ọ̀rọ̀ o. Òjò ẹ̀sìn tó ṣú, máa ma jẹ́ kó rọ̀ o. Ìran obìnrin lónìí, ẹ̀rọ máa ń wá lọ. Àǹtí aláboyún, ẹ̀rọra àǹtí aláboyún, ìṣìgìdì tó ń ṣe ẹ̀tẹ́, ó pẹ́ bóyá ó máa tẹ́ ọ̀. Aláboyún tẹ́lẹ̀ jẹ́jẹ́.
Yes, that is it. Ìjọba àbúrò òṣèjọba àbúrò. You see, a gbọ́dọ̀ lọ, Ọlọ́run ní jẹ́ ká lọ sí Champions League. Yeah. Top four yẹn, no. That's my prayer for us.
Ah, níbo lẹ wá lọ látàárọ̀? Ẹ́, mo ti wà worried gan, bó lẹ lọ látàárọ̀?
Ṣé mi ò dágbére fún yín kí n tó kúrò nílé ni?
Tẹ̀sẹ̀ ń bọ̀ time mi.
Ẹ tún ń wago fún mi ni.
Mo ẹ wo, mo lè wago fún yín. Ah, àbí ẹ lè stroll lọ, ẹ ṣe ń stroll bọ̀, ẹ wo how many hours lẹ ti lọ? Ẹ gbogbo time tẹ fi ń stroll lọ, tẹ ẹ ń díjà life ara yín yẹn, ẹ lè wá nulẹ̀ bíbá yìí kẹ́ máa ṣàwọn petty petty works. Ẹ lè máa gbálẹ̀, kẹ́kọ̀ọ́ máa kọrin, àbí bóyá kẹ́ kí abọ́mọ́lẹ̀ kẹ́ fọ́. Ẹ kẹ́ máa lé dust lórí kíní, tẹ bá rí dust kẹ́ ṣe, àbí kẹ́ rí ṣiṣẹ́ kẹ́ pa. It's still better exercise náà lẹ ṣe ṣe than endangering your life out there.
Tó bá jẹ́ pẹ̀lú mi ló sọ nǹkan tẹ̀sán sí i, máa sọ pé orí ẹ̀ ò pè ní. Yes, kí ni? Kí ló mú yín tẹ́ lánàá? Mo sọ pé mo fẹ́ lọ stroll, mo dẹ̀ lọ stroll, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń question mi. Kí ló fa gbogbo nonsense yẹn gan-an? Ẹ tún sọ náà, ẹ sọ fún mi pé ó yẹ kémi lọ máa fàbọ́, kí lọ máa ṣe kíní kan. Ó yẹ kẹ́ ti sọ fún mi tẹ́lẹ̀ pé ọmọ ọ̀dọ̀ lẹ need nínú ilé yìí. So in a nutshell, in central àti sọ fún mi sí pé mo lazy nìyẹn. Mo lazy, mi ò lè ṣiṣẹ́ ilé.
Sorry, sorry, sorry.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ní mi lára.
Má bínú.
I feel like throwing up.
Má bínú. Ó kà ó.
Má níyàn lára, má níyàn lára. Pastor rubbish. Ah!
Kí ni?
Mo need help yín.
Help. Okay. You know, ṣe rí sẹ́yìn.
Mo ma need kẹ́ help me go step.
Ṣe Ṣe rí sẹ́yìn, mo ní kí ẹ má stress ara yín. Ah, wọ́n tí mi ń sọ nìyẹn. Ẹ hold on. Ẹ kàn Ah, ẹ má, ẹ wò, ẹ má jẹ́ kí n gbé yín, mi lè gbẹ̀yìn mẹ́ta, yín méjì, àbí àti ìmọ̀ nǹkan tẹ máa bí.
Ṣé lè gbé mi ní?
Ẹ kàn, ẹ wò bí ẹ gbọ́wọ́ yín báyìí. Ẹ ṣá gbọ́wọ́ yín báyìí. Ah, Ọlọ́run.
Ṣé ọmọ mi ò ní bọ́ sẹ́gbẹ̀ẹ́ ibi báyìí sìn?
Kò lè bọ́ síbi, ẹ ṣáà máa gbẹ́sẹ̀ báyìí. Ah, ayé mi o. Ah, tó di báyìí Ọlọ́run.
Ó yẹ kẹ́ lè gbé mi o.
Ah, ẹ má jẹ́ ń gbé yín, ẹjọ́ torí ọ̀nà ẹ má ti lọ kì í ga. Ah, Ọlọ́run ọba ò ti jẹ. Ẹ kí ni?
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ yà, sorry. Sorry. Ṣé kò ṣe tọ́?
Ó ń ṣe mí bẹ́ni pé kí n tutọ́.
Ah, ẹ bò ó.
Mo fẹ́ tutọ́.
Ẹ má tu ẹjọ́.
Bóyá kí.
Ah, ẹjọ́ Ọlọ́run, Ọlọ́run ọba, ẹjọ́. Okay, thank you, thank you, Jesus. Ó kù bí mẹ́ta, ẹjọ́. Ẹ má tu ìtọ́ yẹn jọ, ẹ pẹ́, ẹ má bá mi gbé mi. Ah, sorry, ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Èdè gbà kí n tutọ́ lẹ́ẹ̀kan.
Ah, ẹ má tutọ́ ẹjọ́. Ṣé máa jókòó báyìí?
Fi mí lẹ̀ jàre.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí tíṣù tí mo lè tutọ́ sínú ẹ̀?
Ah, ẹ bóyá máa rán ọmọ yẹn, kò sí tíṣù ńlẹ̀ mọ́.
Mi ò dé lè tutọ́ sílẹ̀ ńlẹ̀ báyìí, àbí irú wàhálà ò lè lè.
Ah, no, no, ẹ má tutọ́ sílẹ̀, ẹ gbé mi, ṣe gbọ́.
Ó dá ṣẹlẹ̀ bá mi gẹ́ẹ̀tì omi tútù. Èyí tó tutù gan ni o. Ẹ ọkẹ fi ice sínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi tan TV kẹ́ tó lọ.
Generator tó ń power TV yẹn ò sí báyìí, so when I buy a bigger one, màá lè tán.
Ńlá ní pé kẹ́ wá bá wa tan TV ń sìn, tó bá yá máa níyàn rìn kiri, àbírú kí n gbogbo eléyìí ń sìn.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi. Irú èèyàn wo leléyìí? Ṣé TV tèmi ṣì wò lánàá?
Ẹ̀yin ẹ kú ìrọ̀jú, ìyànjú aláboyún. Ohun ò bá fẹ́ ló lọ́wọ́.
Baby,
Tálíkà láti kọ́ ọ́.
how are you?
I'm okay, darling.
Sure.
Ẹ káàsán ma.
Ta leléyìí?
Oh, this is Kemi, your new housemate. Mo gbà pé kó lè máa help ẹ pẹ̀lú iṣẹ́ lé díẹ̀.
Èmi ò ṣàlàyé gbogbo bó ṣe máa ń ṣe yìí o. Ṣé mo sọ fún ẹ pé mi ò lè dá ṣe iṣẹ́ inú ilé àbí mo ní ìdí ọmọ ọ̀dọ̀? Èmi ò ní ìdí house help.
Mo mọ̀ pé o lè ṣe gbogbo ẹ̀ fúnra ẹ̀. I know you're capable, okay? I just hired her so she can give you some assistance.
Eléyìí. So you now make decisions on your own. Ṣáàgbé báàgì sílẹ̀ kó wá yún ẹ̀yìn fún mi.
Okay, ma.
But next time wàá máa sọ kó tó máa dédé máa ṣe àwọn nǹkan kan náà.
Kò gbé kó help ẹ díẹ̀ náà ni. Ṣebí tiẹ̀ náà mo ń rò.
Ó dá, mo ti gbọ́ o.
Gbé ẹrù rẹ sílẹ̀.
Èwo ló ń ṣe léyìí tó ń wò? Bọ́ síbí kó wá yún ẹ̀yìn fún mi jàre. Ṣé etí ẹ̀ di ní àbójú ẹ̀ fọ́? Come here and come and do something for me. Yún ẹ̀yìn fún mi. Má wá, má ṣe mí léṣe o. Rọra yún ẹ̀yìn fún mi ní bí mo ṣe sọ. Díẹ̀ tí ẹ̀wẹ̀ kan náà ẹ̀ náà. Mo kun black, òun náà kun black. Ṣé òun rẹ ọmọ ọ̀dọ̀ tó mú wa? Ìyẹn náà nice. Ta ló má dúró lé mi lórí? Yún ẹ̀yìn, dúró straight kó yún ẹ̀yìn fún mi ni. Bó ṣe ń já mi jẹ ṣé kan tí mo ní kò ṣe nìyẹn. Ní ètò tí ẹ̀ mọṣẹ́.
Ó naughty ṣá.
Yún ẹ̀yìn mi dáadáa.
Ó bá ń bá yín dáadáa o, ṣùgbọ́n. All right, I'll see you soon, okay?
Má gbàgbé kó ra ṣàwámà wá fún mi o. All right, darling.
Mélòó ni kí n rà?
Ṣáà ra ṣàwámà wá fún mi. Ta ló pe ẹnu ìwọ sí ọ̀rọ̀? Mo fẹ́nu ẹ sọ̀rọ̀. Má jẹ́ tutọ́ sí mi lórí kó gbẹ́nu ẹ sẹ́gbẹ́ kan.
Bó ṣe rí, wọ́n ló mọ ohun tó ní kó bá òun mọ̀mọ́ ọ̀dọ̀ wa. Bí n pa mí, mo fẹ́ jẹun.
Rice tó ní kí n bẹ́ẹ̀ sí láàárọ̀ wà ní kitchen. Pèsè microwave kò jẹ́.
Èmi ò jẹ rice o, pizza ni mo fẹ́ jẹ.
Kí ló wí?
Mo ní pé mi ò jẹ rice, pizza ni mo fẹ́ jẹ.
Kí ló sọ́ọ̀tì náà?
Mo ní rice òun mi jẹ mọ́, òun mi jẹ, taste bud mi ò lè gbé.
Kò dẹ̀ ní da fún taste bud ẹ̀. Kí ló pè náà? Taste.
Tó bá bí ẹ̀dá, bá mi sọ̀rọ̀ pé ó fẹ́ jẹun again bẹ́ẹ̀. Kò ṣẹ́jú ẹ̀.
Wo, wàá ra pizza fẹ́mi ni, èmi ò jẹ rice.
Màá kúrò nílé yìí fún ẹ.
Wọ́n ibo ò lè wàá kọ́kọ́ ra pizza fún mi náà kó tó lọ.
Màá ṣe kí ni?
Èmi máa jẹ pizza.
Ó sì fún mi mẹ́kọ̀ọ́ get out kúrò wájú mi. Wọ idiot.
Doctor, help.
Ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run jẹ́ ká ríru ẹ̀ mọ́. And Ọlọ́run á tún máa túbọ̀ dúró tì lé àní irú ẹ̀ mọ́.
Thank you, doctor. Result test tẹ́ ṣe ńkọ́?
Result test I carry out ó show fún wa wípé àti conceive madam, chance wa very very slim gan.
Ẹ́ pé mi ò ní lè bímọ mọ́ lẹ́ sọ yẹn, doctor?
No, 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 kì í ṣe bẹ́ẹ̀. Jẹ́rí ìgbà tí a máa fi gbé yín dé hospital lọ́dọ̀ wa, ìgbà tá a máa fi ṣe àwọn operation yẹn, a rí pé womb yín ti wà a bit damage. But with time and prayer, I mo believe pé Ọlọ́run ṣì lè ṣe ìyanu.
So, in essence, àdúrà lọ̀rọ̀ ẹ̀ gbà báyìí, right?
With prayer, Ọlọ́run ṣì lè ṣe ìyanu.
Okay.
Kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe.
Okay. All right, thank you, doctor. That'll be all. Oh. Ṣọ́ra yẹ lóde. You heard the doctor. Sórí nǹkan tó sọ̀rọ̀ ẹ̀ di. Èrò tó bá ilé ayé ra ẹ̀ dé. Ìwọ ló máa kọ́ lóyún ilé ayé. Lóyún táyọ̀ lóyún. O ò lè tún lè ṣe. O ò lè fọbọ́. O ò lè fọṣọ. O ò tún lè sóúnjẹ. I took control of everything. Look at yourself.
Èmi náà mọ̀ pé ibi tó máa padà já sí lélẹ́yìí. Mi mọ̀ pé ibi tó máa já sí lélẹ́yìí. Mo kàn ń try àti protect baby ni pé kí nǹkan kan má ṣe.
Where is the baby now? Mobo. You heard what they said. Your chances of having another child is slim. Tó bá dẹ̀ ti lè bímọ fẹ́mi, you know what that means. Congratulations.
Mi mọ̀ nǹkan tí mo padà fọwọ́ ara mi fà, but mi mọ̀ pé ibi tó máa padà já sí lélẹ́yìí.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ó ní ṣe ló ń pọ́n o. Ó ní ṣe ló ń pọ́n o. Alára mámọ́ bàjẹ́ bá kọ́gbọ́n. Ó máa tó kọ́gbọ́n. Ẹ̀yin nìkan kọ́ ló máa kọ́kọ́ ni. Ìran obìnrin ló ní. Ẹ̀kú ìkẹ́, ẹ̀kú ìgẹ̀. Aláboyún. Àǹtí wa, àǹtí aláboyún. Ohun ojú rí ẹnu kò lè sọ o. Èyí rí aláboyún. Èyí wà lẹ́ni kò sí nǹkan. Ohun ojú rí ẹnu ò lè sọ.
Kú.